Alájì Qdot rẹ̀ o. Oya gúbẹ́ gúbẹ́ alájì. Alájì límọ̀ lálíbà mọ́.
Jésù Alájì, ọmọdé yóò máa wọ pátá. Alájì, ọmọdé yóò máa wọ kankan. Alájì, ọmọdé yóò máa wọ pátá.
Ọmọ jayé jayé tí máa lówó máa ṣayé. Èmi ọmọ jayé jayé tí máa lówó máa jayé o. Èmi ọmọ jayé jayé àní tí máa lówó máa ṣayé o. Èmi ọmọ jayé jayé. Ah, èmi ẹkùn, ah, mo ti rán nǹkan sí wèrè la, ah, dókítà ló ti lórí wá fajúro, ṣáàjà wò ó. Nǹkan ayọ̀ náà ni. Again, again, negative, negative. Ǹjọ́ wo ló tún wá fọ́ positive báyìí? Àbí dókítà òwò kínní dáadáa ni?
Ègé ègé òṣìwò lẹ́ ń pariwo nígbà tó jẹ́ pọ́tì lẹ́ mọ̀ mú káàkiri? Ẹ ẹ̀ sí ẹ̀ fìgbà kan ronú rí iná ló jẹ́ ká tọ̀ yín sàn. Ẹ kàn fi gbogbo ẹ̀jọ Yakubu Ayégbé ni ẹ̀ kan gba gbogbo ẹ̀ dànù. Ṣèbéyàn ní dírọ́gbà, kò sí bó ṣe lè wù kó rí, yóò ṣàfọwọ́rẹ́ wọlé ní ṣáà ni.
Gbẹ́nu sọ́ọ̀n sẹ́tòrí ti sọ fún ọ láti ẹjọ́ ẹ̀ ọmọ nǹkan kan mú ṣèbéyàn lè yan mà èèyàn ní chẹ́ẹ̀kì bí chẹ́ẹ̀kì ṣe máa ọkọ́ mú sórí tó kò sí bọ́ọ̀lù tẹ́ gbá fún síkún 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 báyìí ni ó mu.
Wo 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 wo, èmi ti rí solution sọ̀rọ̀ ayé rẹ o, torí mo mọ̀ pé wọ́n ló níṣòro.
Solution kí ló bù ní?
Wo, mo ti rìn káàkiri, mo ti délé aláàfáà, mo tún ti délé wòlíì, ṣùgbọ́n pàbó náà ni. Mo dọ́dọ̀ Buhari ọmọ Musa, mo dọ́dọ̀ Lìmọ́ọ̀mù Ọ̀fà, mo dọ́dọ̀ Ajíkòbí, ṣùgbọ́n tuẹ̀ náà ni. Wọ́n wá júwe àáfàá kan fún mi. Ah, wọ́n mọ̀ ròyìn wọn tó o. Wọ́n ní kò sí bí ìṣòro náà ṣe lè pọ̀ tó, tí wọ́n bá fi lè wá, wọn ò ní tí ì lọ tí ìṣòro náà fi ní solution. Àáfàá náà ni àáfàá Ọ̀dẹ́ǹgẹ̀.
Okay, I just understand you now. So tí n tó ju bọlé àbí? Well, no problem, èmi ò faramọ́ yẹn ṣá.
Ẹ má wọrí, ẹ jẹ́ kí wọ́n dé. Bóyá ẹ̀yin lẹ níṣòro ni àbẹ́mi ni, ìpàdé dìgbà náà.
Bobsy, the smart producer.
Àfà, àwọn mága yín pè yín o, ṣé o mága yín pè yín o.
Àfà, sàlámà lé o.
Wàmí ẹ̀lẹ́kùn sàlámù ẹ lè fagbómu tí gbólóso wọn ní sìgá nìkan lára rám.
Àfà, ó ti yá o, torí alákọ̀rí ẹ̀ ti fẹ́ jáde lọ.
Ókè, sọ fún olùṣẹ́ rẹ̀ pé mo dé tán.
Láìlà ìlàlá o, Muhammadu ya Rasul e àṣekè wa ọ̀dẹ́ngẹ̀ kọlọ́njárí bàbá pẹ́ láyé. Láìlà ìlàlá o, Muhammadu ya Rasul e àṣekè wa ọ̀dẹ́ngẹ̀ kọlọ́njárí bàbá pẹ́ láyé. Ó tó ẹ̀yin ò wá dúró ta báyìí, ẹ máa kọrin lọ, àwo wa wọnú ilé lọ, á lọ ṣiṣẹ́ ìyanu tí wọ́n ti ń dúró de ṣéwù mi ọ̀dẹ́ǹgẹ̀. Láìlà ìlàlá o, Muhammadu ya Rasul àṣeyìkí wa ọ̀dẹ́ǹgẹ̀.
Àfà, ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ bọ̀ báyìí, ẹ mọ̀ bọ̀ báyìí.
Ọkọ ìyàwó ntẹ́ mọ̀ fi ń sáyé mọ́ pọ̀ ẹ wálé ẹ̀rọ mọ́ bí. Bí mo ṣe gbé kinní sẹ́nu ló sì wá ń dùn mìnìmìnìmìnì. Ṣe báwọn dókítà gan ni ẹ mọ́ mu tó bá ti dùn mọ́ ni. Ẹ wo bó ṣe lòdì sọ́rọ̀ àwọn dókítà, bẹ́ẹ̀ ló lòdì sọ́rọ̀ Ọlọ́run náà àtọ̀rọ̀ àwọn àfà. Àwọn àfà gan ló yẹ ká máa múrú nǹkan yìí. Ọkọ ìyàwó, àfà àṣàká, ẹ yẹ wò, ẹ rí tí mò ń wí nísìn, ẹ rí púpọ̀ jù.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, ọkọ ìyàwó ẹ̀ ń gbádùn gan o, ẹ wá látọ̀ yín ọ̀dọ́ ọmọ ládùúgbò gbogbo nǹkan tẹ́ kó wájú. Ah, ah, Allahu akibaru.
Àfà àṣàká.
Sáà.
Orí ẹ bàjẹ́ sá ló dà ní àbínàm sáà mọ́ já fọ̀rọ̀ gùn já wọnú àlùkùránì lọ ká fọ̀rọ̀ Ọlọ́run bọ́kọ àtìyàwó ìsọ̀rọ̀.
Àfà, ẹ wo wọ́n wọ̀ mí lọ tójú mi ti tírín báyìí, n sì lè kà kankan mọ́ torí ẹ̀yin náà lẹ́ni ń tọ̀ wò.
Tọ̀ ó dá Bá ń já wọn tán lédè tán gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé.
Sakata para lágbàlagbà ń sítọ́ bìrọ̀bìrọ̀ yín mi.
Àfa Àsàká, yóò dáa fún ọ, o sì kọ́ sẹ̀rù bàmílẹ̀ kan nígbà tó lójú ẹ tínrín. Wò kò ní ìdí ká túmọ̀ ilé ìfọ́kọ àtìyàwó jẹ́ kó máa jà wẹ̀nẹ̀wẹ̀nẹ̀ nínú àwọn méjì.
Ṣàkà wálé kọ́líbù wà máa ń yà sírú náà.
Ọ̀rọ̀ oníbèrè lèyí, wọ́n ní bí yín ọkọ ìyàwó, ǹjẹ́ ẹ̀yin máa ń sí ìyàwó yín lásọ̀wò lọ́sàn-án àbóru nìkan lè máa ń ṣe ni?
Iná táyìnà kálíkà ọ̀sára. Iná àtọ́iná kálíkà ọ̀sára.
Àfà, ẹja sì bàjẹ́, ẹ̀yin ti tójú bọlé kiri lẹ́sẹ̀ mọ̀ pé ìṣòro tiwọn kò tó tọmọ ìyá Káwùsára.
Fàṣàṣì rọ̀bìkà wàlíyàtì.
Kódà kò tó ti àfa Fàṣásí àtìyàwó wọn wà líyà.
Iná sáálíyàkà wàlíyàbùtàrù.
Yóò dáa fún ọ àfa, ibi tó mẹ́nu dé òun ó lè pọ̀, ṣùgbọ́n wọ́n sọ fún ọ àfa ọkọ ìyàwó, wọ́n ní tó bá jẹ́ pé àtọ̀ yín kò bá lè dọ́mọ, ẹ wò àbá yín ṣe náà ni.
Kúlù.
Kí ló tún kù?
Kúlù.
Àní kí ló tún kù?
Kúlù.
Àfa Àsàká, sẹ́ẹ̀ ṣí èrè àbówò lológun kúlùkúlù tẹ́ ń pariwo? Ẹ dákun, ẹ já ètè parí ìwòsàn tá a wá sẹ́ńbì ká ètè máa lọ.
Wà máa fàmàlì sànà.
Àfa, yóò dáa fún ọ, ibi ó fẹnu rẹ̀ jóná sí náà dá. Ọkọ ìyàwó, ẹ wàá ṣe sùúrù tó pọ̀ torí wọ́n mú ìyàwó yín wọlé nísìn, tó bá jò lóníṣòro ní àbẹ́yìn ni ńgbà ń bá wọlé ní bá jáde wàláì àmọ́. Ìyàwó dáadáa, ibi tá a wí ládé yìí, ń tí ń bá ti ní ose òun rọra mọ́ sílẹ̀ rọ̀ ni, nítorí pé iṣẹ́ pọ̀ lára rẹ tá a ṣe gan. Wò ó láàkó yìí, ó kọ́ bọ́ ogun ẹ̀wù rẹ ná tó wà ní bọ́lá ṣe dá ọ, ó wà ró ìró mọ́yà tó yẹ pé yóò wà láyà rẹ yóò ṣe téńté, ó wà nínú ìgbàlajà sórí ibùsùn, ó di ojú rẹ ló wà má pariwo Allahu Allahu àfà Allahu Allahu àfà ẹ̀hẹ́. Lẹ́yìn ìgbà wọn àwọn abẹ́rẹ́ sẹ́ni parẹ́wù.
Allah Allah àfà Allah Allah àfà ah àfà ẹ má ti ń tú mi rò.
Farabalẹ̀.
Ah àfà ẹ má ti mọ́wọ́ la àyà mi yé ó má ti wọlé.
Ah, mo jẹ́rìí àfa mi ò dẹ́ngẹ́. Ó ti ń fa ní kàlí burúkú fún ọmọ ọlọ́mọ nu. Ah, Allahu akbar.
Ẹ jẹ́ rí kíni? Ah, ariwo tí mo ń gbọ́ wọn ò mọ̀ dáa. Àfa, ẹ jẹ́ n wọlé. Ah, máa wọlé ni o. Ah, àfa, ẹ jẹ́ n wọlé sẹ́. Ah, ní máa wọlé ni. Ah, máa wọlé sẹ́. Ah, àfa, ẹ kú o, ẹ kú o, ẹ fi mí lẹ̀, àní ẹ fi mí lẹ̀, ó dà ẹ rí mi wò bí ìran.
Bàbá mi ẹkùn níbọ̀ lọ́ọ̀kan, wọ́n ti ṣiṣẹ́ Ọlọ́run fọ́mọ lọ́mọ. Aláàjì.
Ẹ àfa Àsàká, wàláì iṣẹ́ ara ọmọ yìí pé kódà kò ní ìṣòro kankan, kódà iṣẹ́ ara rẹ̀ dúró dáa débi pé ó dájú ti màá mi lọ. Ah, wo tó bá jẹ́ pé wọ́n gan lè yẹ̀ wò ni òun mọ̀ pé iṣẹ́ ń bẹ lára rẹ̀, ṣùgbọ́n bí tọ́rọ̀ wá dé yìí, èmi ti yẹ ìyàwó wò dáadáa, kò sí ìṣòro kankan. Àfa Àsàká, ó wà bá mọ́kọ ìyàwó náà wọlé nísìn, ó lọ yẹ̀ wò bóyá ara rẹ̀ nìṣòro ló wà ní, ó wà sọ fún mi tó bá yá. Ó dá, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́ kẹ́kẹ́.
Àfa, ẹ wo, ẹ má gbẹ̀yìn wá o, àbí wo lórí ibú gan. Ah, ẹ̀yin mọ́mẹ́lẹ̀ wọlé nìsín, ẹ kó náà bo fáàbù rẹ̀, gbogbo pákéjì ọmọ ọlọ́mọ ẹ fọwọ́ dàrú, ẹ wá ní mọ́kọ wọlé, ẹ jóná, ṣé di mo fẹ́ yẹ̀wò ní àbẹ́tí? Ah, yàwó dáadáa, ìrìn ẹ kẹ̀kan, so ilé táfà mi ṣeun, wọn yẹ̀ wò dáadáa, èmi ló wà mú ọ wọlé bẹ́ẹ̀, wọ́n wà yẹ̀ ẹ́ wò dáadáa. Ó yá, bìsímìláì.
Ah, kí mo gbọ́ tẹ́ ẹ wí sẹ́ ẹ̀yà wèrè bisimilá wèrè wo? Ah, ẹ̀yin dà, ẹ dúró. Ẹ dúró ìyá yìí, ẹ̀yin dà.
Àfa Àsàká, má dúró, àní wá sísá lọ́jà lọ́la, dákun má dúró, ojú wèrè ti rẹ kó má dúró. Àfa Àsàká méjì lọ́wọ́ mo ti gbé ya.
Afẹ́dùn ẹ mọ́sà, ẹja dún káfọ́ Ọlọ́run bá a sọ̀rọ̀ bóyá wọ́n gbọ́, màá bẹ́ẹ̀ jíṣẹ́ fáwọn ẹlẹ́yà pẹ́ ń ṣe iṣẹ́ ìwòsàn lọ́wọ́.
Kí n dúró kí ni? Ah, dákun jẹ́ n lọ jíjẹ́ fáwọn ẹlẹ́yà fúnra mi, n ò lè dúró mọ́, èmi ti yá dànù.
More music at NigerLoaded.com.
Actors on the beat.
Gube gube alaji. Alaji kíúdà tirẹ̀ o. Oya gube gube alaji. Alaji limọ̀ lali mama.
Jésù, Alájì, ọmọdé yóò máa wọ pátá. Alájì, ọmọdé yóò máa wọ kankan. Alájì, ọmọdé yóò máa wọ pátá.